Àwọn tí ò tiẹ̀ rí ráìsì sè nígbà kórè lọ́dọ̀ ní ìkórè wọn ò dùn. Èèyàn ló ń wojú, Ọlọ́run ló wọ́n kọ́ wa.
Yes, my people, I want you guys to listen to this song very well. This is Mohbad's father. A lot of people are still asking and saying they don't know where Mohbad got the talent from. But I want you guys to listen to this man very well. He sings so quite right, like Baba Ara, the legend that late Baba Ara that is no more. I want you guys to listen to this and then let me see what you can rate him, the way he sounds, everything about him. And don't forget to subscribe, don't forget to like, don't forget to comment, don't forget to drop your what? Your thumbs up before you leave. God bless you as you always come back to watch. Bye for now.
Ní wọn ò ṣèkórè, ìkórè yẹn ò dùn yẹn. Ṣé bẹ́ẹ̀ ni? Àwọn tí wọ́n pẹja níbi ìkórè tí wọ́n lọ́dọ̀ yìí, wọn ò ṣèkórè. Ah! Àwọn tí ò tiẹ̀ rí ráìsì sè nígbà kórè lọ́dọ̀ yìí, ìkórè wọn ò dùn. Èèyàn ló ń wojú, Ọlọ́run ló wọ́n kọ́ wa. Ẹ ṣàyà mi létí yín, ẹ jẹ́ sọ díẹ̀ nínú wí. Ìkórè sọ̀lẹ̀ ó máa ń pa mí lẹ́kún. Ìjọ ń bẹ nínú ìjọ ẹlẹ́yìnṣèkórè. Ẹ tún pariwo. Ìjà wà nínú ìjọ ẹ̀ka sọ sọ̀rọ̀ ìṣèkórè. Ta ló wá tọrọ wá jẹ? Ah! Ìgbàgbọ́ ṣòtítọ́ mọ́, Mùsùlùmí ò ṣòdodo. Àjọ ń tọra wa jẹ lórí òkè yẹ̀pẹ̀. Ìgbàgbọ́ òṣòtítọ́, Mùsùlùmí ò ṣòdodo. Àwa jọ ń tọra wa jẹ lórí òkè yẹ̀pẹ̀. Ẹ jẹ́ n bi yín léèrè. Genesis orí ìkẹrin. Màlẹ́kà wo ló jíṣẹ́ fún Kéènì àti Ébẹ́lì?